Ayérayé, kábíyèsí, kábíyèsí rẹ, Ọlọ́run nínú àwọn ọ̀run. Mo ní kábíyèsí, kábíyèsí rẹ, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè. Kábíyèsí, kábíyèsí rẹ, aráyé arọ́run tó lọ kọrin kése. Mo ní lójoojúmọ́ ayé ni wọ́n mọ̀ júbà rẹ. Lójoojúmọ́ ayé ni wọ́n mọ̀ gbé ọ̀gá. Lójoojúmọ́ ayé ni wọ́n mọ̀ kí ọ. Lójoojúmọ́ ayé ni wọ́n mọ̀ kí ọ. Olóore ọ̀fẹ́, aláàánú ńlá, ológo jùlọ, ẹlẹ́wà jùlọ, Ọlọ́run àwọn ọlọ́run tó lọ kọrin kése. Mo ní kábíyèsí, kábíyèsí rẹ, bàbá mi àná, bàbá mi òní, bàbá mi ọ̀la, olóòní ọ̀fọ̀ní, alánà ọ̀fàná, ọlọ́lá ọ̀fọ̀lá, ọlọ́jọ́ gbogbo ọ̀fọ̀jọ́ gbogbo. Mo ní kábíyèsí, kábíyèsí rẹ, gbanigbani tàǹsáyà, ọ̀rọ̀ mọ́ níṣẹ́ fàyàtì, mo wá gbé ọ̀gá ni. Ìwọ ṣáà mọ̀ tọ́jú mi lọ, lójoojúmọ́ ayé ni wọ́n mọ̀ kọrin tuntun sí ọ. Kábíyèsí Olódùmarè, kábíyèsí rẹ, àá, kábíyèsí rẹ, bàbá mi àgbà ńlá, olórí àríran, Ọlọ́run tó lọ kọrin kése, Ọlọ́run tó ní àná, Ọlọ́run tó ní òní, Ọlọ́run tó ní ọ̀la, Ọlọ́run tó ní gbogbo ọjọ́ pátápátá. Ìwọ ni mò ń kí, ìwọ ni mò ń kí, ìwọ ni mò ń júbà. Ẹ ti mọ̀ pé bẹ́ẹ̀ mi bá dé, ó di dandan kí n júbà Elédùmarè, ó di dandan kí n júbà àdániwáyé, ó di dandan kí n kí ọ nítorí pé ìhun mi ò lẹ́bọ àjítọ́lá, bẹ́ẹ̀ ń lóògùn àjísà. Bí n bá ti gbójú mi sókè báyìí, ìwọ gangan náà ni mò ń wò. Ìwọ náà sì ni igi lẹ́yìn ọgbà mi. Ẹ jẹ́ n béèrè béèrè yìí lọ́wọ́ yín, gbogbo yín tẹ̀ ti darapọ̀ mọ́ mi lóòrè ní. Ta wá ní igi lẹ́yìn ọgbà tìyín? Ta lè rí gbójúlé, ta lè rí fẹ̀yìntì? Ṣé Elédùmarè náà ni? Ẹ̀hẹ́n. Bó bá ti jẹ́ bàbá mi àgbà, ẹ jẹ́ àjọ mọ́ kí, kájọ máa gbé ga, kájọ mọ́ yìn nítorí pé yóò mọ̀ ṣe ribiribi nínú ayé tiwa náà ni. Ó ti dájú. Ẹ jẹ́ mọ́ fi yín kí n máa fi kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Ẹ sì mọ̀ pé tí n bá ti dé báyìí, igi tèmi àbí ẹyẹ tèmi kì í fò kó fi apá kan fò. Èmi àti àwọn àlejò mi pàtàkì pàtàkì náà lájọ máa ń dé. Ṣé àlejò tèmi tèmi tá jọ sọ̀rọ̀, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà níbí. Tásìkò bá tó, ẹ ó rí ojú tiwọn. Ṣùgbọ́n ní báyìí, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí mo kó wá fún wa lónìí tá fi ṣíra wa létí ní ìṣẹ́jú àáyá. Ó ní mo pe àkórí ẹ̀ ní ṣé wọ gangan nìwọ? Nítorí pé èmi gangan ni èmi. Wọn ò sì ní fi ọmọ ẹlòmíì ṣe mí. Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Jẹ́ mọ́ sọ tiẹ̀, wo Wáídì bí tí ń wò mí lẹ́nu. Ẹ́, ṣé wọ gangan nìwọ? Ọ̀pọ̀lọpọ̀ wa láti fira wa sí ipò, bí a kì í sọ pé dágìrẹyẹ àbí ipò tí ò tiẹ̀ ní ìtumọ̀. Ibi wọ́n bá tì ọ́ sí náà ló ń lọ. Wọ́n bá gbá ẹ sápá bí, apá ibẹ̀ náà ló bọ̀ sí. Wọ́n bá tún gbá ẹ sápá òun. Ẹni ẹ ṣá máa tì mí, ẹ ṣá máa tì mí. À! Èmi gangan lèmi. Ṣé o mọ ohun tẹ́lẹ̀dùmarè fẹ́ kó jẹ́? Mo fẹ́ràn orin kan lédè òyìnbó, mo sì fẹ́ràn orin òun púpọ̀. Ó ní "I know who God says I am." Mo mọ ẹni tí Elédùmarè dá mi láti jẹ́. Mo mọ èrò Ọlọ́run pàápàá fún ayé tèmi. Gbogbo ohun tó fẹ́ kí n ṣe, gbogbo ohun tó fẹ́ kí n dà, gbogbo bí mo ṣe tó, mo mọ̀ ọ́. Kò dìgbà tó o bá gbẹ́nu òkè rẹ létí ìsàlẹ̀ bó o bá sọ̀rọ̀ àlùfàǹsá sí mi, o kàn sọ sápò ara rẹ ni. Nítorí mo mọ bí mo ṣe tó. Mo mọ irú èèyàn tí a dá mi láti jẹ́. Ẹ o, gbogbo ọ̀rọ̀ yìí ni mo fi ń rọ̀ wá lóore ní. Ẹ jẹ́ ká mọ bá a ṣe tó. Ẹ yé jẹ́ ó mọ̀ tí wá ríboríbo káàkiri. Ẹ yé jẹ́ á máa pa kúbẹ́kúbẹ́kúbẹ́.
Bóyá nítorí ohun tá a jẹ àbí ohun tá a jẹ́. Gbogbo rẹ̀ l'Elédùmarè sì ti ṣètò fún wa lọ́pọ̀ yanturu tí ó sì tẹ̀ wá lọ́wọ́. Ṣùgbọ́n ìwọ fúnra ara rẹ, o gbọ́dọ̀ ní ẹ̀rí àrídájú wípé èmi gangan lèmi, ohun tí mo jẹ́ rè, kí gbogbo ohun tí Elédùmarè ṣètò fún ọ yẹn kó tó wá máa wá sí ìmúṣẹ. Ẹ wo, orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí màá fi padà dé, èmi àti àlejò mi pàtàkì lájọdé. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ̀yin o, èmi àti àlejò mi tí mo rẹ̀ fi jógbé gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó náà lájọ padà dé ní báyìí, wọ́n ti wá wà ń kalẹ̀, wọ́n ti wá digbí. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ mà.
Ẹ rọra sá.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
Jésù ṣeun.
Olúwa ṣeun.
Yes.
Gbogbo ilé ń kọ́?
Olúwa ṣeun, àlàáfíà ni gbogbo wa wà.
Àlàáfíà ni, àlàáfíà náà la máa máa gbọ́ láṣẹ Ọlọ́run bá mi ọba òkè.
Àmín. Àmín.
Ìyẹn alẹ́ tí rí bó ṣe máa lọ lórí ètò lẹ́nu, rí pé ọwọ́ ẹ̀rín, ọwọ́ ẹ̀yẹ náà ni àlejò mi mú wọlé. Wọ́n rọra ń ṣe kíni, wọ́n rọra ń rẹ́rìn músẹ́ músẹ́. Ẹ̀yọ̀ kí n tó sọ pé ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ wá fún yín ní àǹfààní ìyẹn, bá mi ṣe àfihàn ara ti yín fáwọn ará ilé.
Orúkọ tèmi ni wòlíì àti ajínrere Daniel Ọmọbọ̀wálé Fáyọkùn tí gbogbo èèyàn mọ̀ sí Àràlọ́mọ.
Àràlọ́mọ. Ẹ̀hẹn, wòlíì àti ajíhìnrere Ọmọbọ̀wálé, wòlíì. Ó ń ṣe iṣẹ́, ẹbí, okay, bí ẹ jẹ́ n sọ pé irúfẹ́ àwọn iṣẹ́ wo ni wòlíì àti ajíhìnrere Àràlọ́mọ máa ń ṣe?
Àkọ́kọ́, iṣẹ́ mi ò pọ̀ púpọ̀ torí pé iṣẹ́ tí a pè mí sí ni. Láti bí ọdún 23 sẹ́yìn ni Olúwa ti pè mí sínú iṣẹ́ ìránṣẹ́. So mo lọ sí seminary Babajide School of Prophet and Evangelist ní Iléṣà ní year 2000. Mo ṣe graduation.
Lọ́hùn lọ́hùn.
Mo ṣe graduation ní year 2002. So iṣẹ́ ìránṣẹ́ gẹ́gẹ́ bí wòlíì àti ajínrere òun ni Olúwa pè mí fún. Nípa oore ọ̀fẹ́ Jésù Olúwa, a ní ìjọ, a dẹ̀ ti ṣiṣẹ́ káàkiri àwọn ìpínlẹ̀ káàkiri gẹ́gẹ́ bí wòlíì àti olùṣọ́ àgùntàn.
Wòlíì Àti olùṣọ́ àgùntàn. Lẹ́yìn iṣẹ́ wòlíì yìí, iṣẹ́ mi wo lẹ tún máa ń ṣe?
Iṣẹ́ mi tí mo tún máa ń ṣe, òun náà ni iṣẹ́ orin. Olúwa fún mi lẹ́bùn orin, ó sì pè mí sínú iṣẹ́ orin yìí. So láti bí ó ti lọ sí 20 ọdún báyìí tí a ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin.
Iṣẹ́ orin ẹ̀mí.
Iṣẹ́ orin ẹ̀mí.
Àbí ó tún ní irú àwọn onírú irúfẹ́ àwọn orin ẹ̀mí tẹ́ tún máa ń kọ?
Iṣẹ́ orin ẹ̀mí ni.
Iṣẹ́ orin ẹ̀mí nìkan.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí yẹn ti tó ọdún mélòó?
Tí mo ti wà nínú iṣẹ́ orin ẹ̀mí yìí ó ti pé 20 ọdún lọ́dún yìí.
Ah, 20 ọdún.
Bẹ́ẹ̀ ni.
Ní kété tẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wòlíì náà lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni.
Èwo ni ká wá kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí níbẹ̀? Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ lé iṣẹ́ wòlíì. Báwo lẹ ṣe bára yín nídìí iṣẹ́ wòlíì ní bí ọdún 23 tí mi bá gbàgbé bẹ́ẹ̀ ṣe sọ?
Bẹ́ẹ̀ ni. Àkọ́kọ́, mo kọ́kọ́ di àtúnbí. Ohun àkọ́kọ́ nìyẹn. Ohun ẹlẹ́ẹ̀kejì ni mo gbọ́ ìpè, Olúwa pè mí. So lẹ́yìn ìgbà tí mo gbọ́ ìpè yẹn, so pẹ̀lú àdúrà, pẹ̀lú ìtọ́sọ́nà Ọlọ́run ni mo fi bẹ̀rẹ̀ láti lọ sí ilé ẹ̀kọ́. So lẹ́yìn ìgbà tí mo jáde nílé ẹ̀kọ́ làwọn aláṣẹ ìjọ CAC, torí ìjọ CAC ni mo ti ń ṣiṣẹ́ ìránṣẹ́. Àwọn aláṣẹ ìjọ CAC gbé mi káàkiri fún iṣẹ́ ìránṣẹ́. So ibi tí mo ti bára mi nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì ni. Èmi gan kọ́ ni mo discover pé wòlíì ni mí.
So lẹ́yìn ìgbà tá a bá jáde kúrò ní school, tá a bá ti fẹ́ ṣe graduation, wọ́n á rán wa jáde lọ pé ká jáde lọ fún practical. So practical yẹn la lọ fún. Ẹni tí mo jẹ́ bí bàbá tí mo lọ ṣe practical lọ́dọ̀ wọn, àwọn gangan náà discover pé, ah, pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ tọ́mọ yìí ń ṣe yìí, wòlíì ni. So ibi tí mo ti bára mi ní ipò wòlíì ni.
Ṣé ẹ̀yin jíṣẹ́ fún bàá mi òní àbí báwo ni wọ́n, kí ni wọ́n rí?
Ohun tó ṣẹlẹ̀ ni pé fún odindi ọ̀sẹ̀ 2 ni màá fi wà lọ́dọ̀ wọn. Wọ́n ṣe pé gbogbo wa káàkiri náà ni. So la fi máa wà lọ́dọ̀ wọn, a máa ṣe sọjí, a máa ṣe àwọn programs láàárín ọ̀sẹ̀. So mo rò pé báwọn ṣe ń wò mí, ẹ mọ̀, àwọn bàbá wa ní ènìyàn ò, ẹni ẹlẹ́ni ní máa ń rí pàkọ́ ẹni. Àwa làwa máa ń rí pàkọ́ onípàkọ́. So mo rò pé báwọn ń wò bí mo ṣe ń ṣe pé, ah, ọmọ yìí, bọ́mọ yìí ṣe ń ṣe yìí, ìran wòlíì ni.
Ìránṣẹ́ ni, ìránṣẹ́ Ọlọ́run.
So bí mo ṣe discover ara mi bí wòlíì ni.
Tòótọ́ ni. Ìyẹn tó bí ọdún mélòó?
Ah, 2002 ni, a ti fẹ́ tó bí ọdún 19 báyìí.
Ọdún 19 báyìí tẹ́ ti mọ̀ pé iṣẹ́ ìránṣẹ́ wòlíì. Nígbà tẹ́ ti mọ̀ pé ẹ ní iṣẹ́ ìránṣẹ́ wòlíì láti bí 20 ọdún sẹ́yìn, kí ló dé tí ẹ wá wò pé jẹ́ kí èmi náà kúkú lọ dájọ́ tẹ́ ṣe ń tẹ̀lé iṣẹ́ ìránṣẹ́ CAC káàkiri?
Ohun gbogbo pẹ̀lú ìtọ́ni Ọlọ́run ni. Ènìyàn ò lè ṣe ohunkóhun láìsí Bíbélì wípé ènìyàn kò lè rí ohunkóhun gbà bí kò ṣe pé a bá fi fún láti ọ̀run wá. Bí àkókò nǹkan bá tí tó, bí èèyàn bá lọ ṣe, èèyàn ó jẹ̀bi bọ bẹ̀ ni. So èmi mo wòye wípé ìgbà àti àkókò ló tó lójú Olúwa láti dájọ́ yẹn sílẹ̀.
Ló tó. Nígbà tẹ́yin wá dájọ́ lẹ̀ ti tọ́dún mélòó sẹ́yìn báyìí?
A ti dájọ́ sílẹ̀ ní sí ìjọ wa ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ pọ́dún 2 ni.
2.
Tá a dá sílẹ̀ ní a níjọ kan ní Ọ̀ṣun. A ti dájọ́ kan sílẹ̀ lọ́ṣun State tí Olúwa ní kí n kúrò ńbẹ̀ wá sí Sango Ọ̀tà ńbí.
Olúwa ní kẹ́ kúrò lọ́ṣun.
Bẹ́ẹ̀.
Ìjọ tọ̀ṣun yẹn, ó tó bí ọdún mélòó tẹ́ ti dá òun sílẹ̀?
Òun ti máa lọ sọ́dún 12 báyìí.
Ọdún 12 gbáko gbáko.
Bẹ́ẹ̀.
Ní ìgbà tẹ́ wá ti dé Sango Ọ̀tà
Bẹ́ẹ̀.
ní apá ọ̀dọ̀ tiwa níbí báyìí, kí ni àwọn nǹkan tí ẹ bá pàdé kó tó di pé ẹ ti rí ìjọ gan gbé kalẹ̀?
Ah, ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ ni a bá pàdé. A ò dẹ̀ lè ṣe ká má rí ìdojúkọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹnikẹ́ni tó bá lógo máa la ogun kọjá.
Ẹ mú sùúrù náà torí mo fẹ́ kí ẹ tú iṣu dé ìsàlẹ̀ ìkòkò fún wa nípa ti àwọn ìdojúkọ yẹn tí ẹ bá pàdé kí ẹ tó rí ìjọ gbé kalẹ̀ ní apá bí. Ṣùgbọ́n a fẹ́ lọ dé òkè lọ́hùn ká fi ẹsẹ̀ rajó díẹ̀. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó?
Ijó Dáfídì ni. Ijó Dáfídì.
Ṣé láti ọwọ́ ti yín?
Látọwọ́ Daniel Aralọ́mọ.
Láti ọwọ́ Daniel Aralọ́mọ. Ẹ ti yọ wòlíì kúrò níwájú ẹ. Nígbà tá a dé ibi orin, ẹ ti yọ wòlíì kúrò níwájú ẹ, ó dáa. Olúwa mọ nọ́mbà ilé yín. Àlejò mi láti ọwọ́ ajíhìnrere Daniel Aralọ́mọ, ijó Dáfídì ká fi fẹsẹ̀ rajó. Tá a bá padà dé, wọ́n máa tẹ̀síwájú nínú àwọn ohun tí wọ́n bá pàdé kó tó di pé wọ́n rí ìjọ gbé kalẹ̀ ní àti ọwọ́ tiwọn ní apá ọ̀dọ̀ tiwa ń bí. Ẹ̀yin ará ilé, ẹ ṣà ṣe kìíní kan fún mi. Ẹ jókòó dáadáa nítorí pé bàbá wa ni wọ́n nínú Olúwa. Wọ́n sì máa tún sọ̀rọ̀ àṣẹ pàápàá sínú ayé wa léèní kan tó lọ. Wọ́n máa kọrin fún wa. Wọ́n máa ṣe ohun tó pọ̀ tó pọ̀ fún wa lórí ètò léèní. Ẹ ṣà ṣe kìíní, ẹ wá nǹkan fìdílé ká jọ jẹ gbádùn ètò tèní kó dùn kó lárinrin. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣẹ̀ wa lórí Kaftan Television Yorùbá tìyín. Níbi àti àlejò mi, ìránṣẹ́ Ọlọ́run pàtàkì, pàtàkì, Wòlíì Daniel Aralọ́mọ. Náà la ṣe jọ wà lórí ètò, wọ́n ṣì wà ń kalẹ̀, wọ́n wà níbí. Ẹ kú kalẹ̀ lórí ètò sà.
Yes, ma.
Ẹ rọra sá.
Yes, ma.
Kó tó di pé a lọ sílé agbára lẹ́ǹkan, ẹ fẹ́ mẹ́nu lé àwọn ọ̀rọ̀ kan bí àwọn tó dàbí àdojúkọ tí ẹ bá pàdé ní ọ̀nà àti mi tí ì sọ tẹ́ ẹ ti bá pàdé láti ìgbà tí ẹ ti gba iṣẹ́ Olúwa o. Tẹ́ ẹ bá pàdé láti lè rí ìjọ gbé kalẹ̀.
Ní Ṣàngó Ọ̀tà bí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdojúkọ la rí bí ìlara. Though Ọlọ́run lo àwọn ìlara yìí láti tún la ọ̀nà àbáyọ fún wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ eléyìí tó fún mi, because kò sẹ́ni tó ní agbára láti ṣe ohunkóhun fún alára ẹ̀. Láti lè gbé ìjọ kalẹ̀ ní area ọ̀dọ̀, ní area Ṣàngó Ọ̀tà níbí, ah, ó jẹ́ nǹkan tí ó lágbára, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kó rọ̀ wá lọ́rùn nípa gbígbé olùrànlọ́wọ́ kan dìde fún wa. So olùrànlọ́wọ́ yìí ní wá, ẹ máa bọ̀ nínú compound mi yìí, ojú ìta yìí yóò gba church.
Kábíyèsí.
Ẹ máa bọ̀. So ẹni yẹn ló fún wa níbi tí ibi tí a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Even ẹni yẹn gan ló ṣe foundation, ṣe foundation ilẹ̀ yẹn fún wa.
Kábíyèsí.
So tá a fi wà níbẹ̀. Ibẹ̀ náà láti ṣe ọdún àkọ́kọ́, January 31st la ṣe ọdún àkọ́kọ́. Adé tá a bẹ̀rẹ̀ ìjọ yẹn.
Ó ń lọ pé ọdún 2 báyìí.
So, ó fẹ́ lọ pé ọdún 2 tá a bẹ̀rẹ̀ ìjọ yẹn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn iṣẹ́ agbára tí Ọlọ́run ń ṣe. Ìlara, àwọn ìdojúkọ wa tó pọ̀ jù, ìlara, ẹ̀mí ní jẹ́ kó débẹ̀.
Ṣé wọ́n
Mi ní jẹ́ kó ìjọ wo ló débí tó fẹ́ máa fọwọ́ halẹ̀, ìjọ wo ló débí tó fẹ́ máa ṣe.
Ṣé láàárín àwọn èèyàn Ọlọ́run náà ni gbogbo Kábíyèsí.
Láàárín àwọn ìránṣẹ́ Ọlọ́run náà ni. Láàárín àwọn ìránṣẹ́ Ọlọ́run náà ni. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa mú wa jagun àjàyè.
Olúwa ṣeun.
Mú wa jagun àjàbọ̀.
Olúwa á sì túbọ̀ máa mú yín tẹ̀síwájú.
Àmín.
Láṣẹ Ọlọ́run bá mi. Ẹ jẹ́ ń fi iṣẹ́ ìránṣẹ́ sílẹ̀ kékeré lẹ́gbẹ̀ẹ́ kan. A sì máa tún sọ̀rọ̀ síwájú síwájú sí i nípa ti iṣẹ́ ìránṣẹ́. Iṣẹ́ ìránṣẹ́ orin ẹ̀mí, kí lẹ tún ṣe bára yín nídìí ẹ̀?
Ẹ̀bùn ni nígbà àkọ́kọ́. Ṣùgbọ́n nígbà tó dé àárín kan, ó di ìpè. Because láti 20 ọdún tí mo ti ń kọrin, orin tí mo máa ń kọ ju orin ìta lọ. Bá fẹ́ ṣe wedding, bá fẹ́ ṣòkú àgbà, tó bá pè mí, nígbà yẹn, a kàn fi ń ṣeré pé jẹ́ ká jẹ́ á máa fi lè máa jẹun díẹ̀ díẹ̀, A fi máa pawọ́dà.
Ká máa fi pawọ́dà.
Ṣùgbọ́n nígbà tó ọdún 7 sẹ́yìn, ó di ìpè. Ìgbà yẹn gan lolúwa fún mi ní ijó Dáfídì yẹn gangan gangan. So every year lolúwa sọ pé ijó Dáfídì yẹn o gbọ́dọ̀ máa fi yìn mí. So lọ́dún 7 sẹ́yìn a ti bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run. A pe àwọn olórin, àwọn olórin ẹ̀mí bí irú tiwa, a jọ máa yin Ọlọ́run. Mi ò mú gẹ́gẹ́ bí iṣẹ́ nígbà yẹn, kò jẹ́ n kọbi ara sí i. Even tó bá gbé orin wá fún mi, bí orin tí mo lè kà sílẹ̀, mi ì ní kọbi ara sí i, torí mo ń wò pé it's just kíní iṣẹ́ ìránṣẹ́ yẹn ni mo gbájúmọ́. Ṣùgbọ́n nígbà tó di pé ní 7 years ago ló bẹ̀rẹ̀ sí ní lèmi náà ní òye wípé, ah, tí n bá fún ẹ lórin báyìí, máa kà sílẹ̀ lẹ̀, wàá lè máa kọ jáde fún àwọn èèyàn.
Fáwọn èèyàn.
So bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ọdún 7 sẹ́yìn ló ṣẹ̀ṣẹ̀ di ìpè. Ṣùgbọ́n ya 2001 June 19 ni mo bẹ̀rẹ̀ sí ní kọrin.
Ẹ bẹ̀rẹ̀ sí ní kọrin Ìyá Ṣúkúrà ló ń jóyè o, Ìyá Ṣúkúrà.
Ká máa kọ́ ta,
Ìyá Ṣúkúrà ló ń jóyè o, Ìyá Ṣúkúrà ló ń jóyè o, ó yá kí.
Ṣùgbọ́n ọdún 7 sẹ́yìn.
Ẹ tiẹ̀ jẹ́ a sáré sọ̀rọ̀ díẹ̀ nípa ti Ìyá Ṣúkúrà ló ń jóyè. Ṣé ẹ sì ń ṣe láti 2001 yẹn náà? Àwọn èèyàn mọ̀ yín, wọ́n ń pè yín, wọ́n fẹ́ ṣe ìyàwó o, wọ́n fẹ́ ṣe gbá o.
Bẹ́ẹ̀ ni, mo sì ń ṣe.
Títí di èní.
Mo sì ń ṣe títí dòní. Ó kàn jẹ́ pé ó ti yàtọ̀ sí ti tàtẹ̀yìnwá ni.
Ti yàtọ̀ sí tàtẹ̀yìnwá.
Ẹ̀wọ̀n pé Tàtẹ̀yìnwá á kàn kó pángolo jọ. Ṣẹ̀wọ̀n bọ̀ nísìn ó ti yàtọ̀ pátápátá. Ah, nípa oore ọ̀fẹ́ Jésù Olúwa, àwa náà ti ń Tí ń gba owó tó gbé pẹ́lí díẹ̀ sí ti tàtẹ̀yìnwá.
Sí ti tàtẹ̀yìnwá. Ẹ jẹ́ ń bèèrè báyìí, nídìí iṣẹ́ orin, ó ti tó bóyá àwo mélòó lẹ ti gbé kalẹ̀?
Àwo tí mo ti fọwọ́ ara mi ṣe, eléyìí ló jẹ́ Ijó Dáfídì yìí, òun ló jẹ́ ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Tí mo ti ṣe.
Album.
Ah, bẹ́ẹ̀ ni.
Album yẹn alákọ̀ọ́kọ́, ọdún wo ni lẹ gbé jáde?
2013 ni.
Ní alákọ̀ọ́kọ́ jáde.
Ló jáde.
Track mélòó ló wà nínú ẹ̀?
Track mẹ́rin ni.
Track mẹ́rin.
Track mẹ́rin.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Ẹlẹ́ẹ̀kejì òun a ṣe yẹn sínú fọ́nrán bíi 30 minutes ni. But èmi gangan kọ́ ni mo ṣe agbátẹrù orin yẹn, àjọṣe papọ̀ pẹ̀lú ọmọ mi, àkọ́bí mi ni. So ẹlẹ́kẹ̀ẹ́ta náà tá a ṣe náà, èmi àti ẹ̀ náà la ṣe, but èmi mo nìyẹn.
Ṣé àkọ́bí yín náà tún ń kọrin ni?
Nípa oore ọ̀fẹ́ Jésù Olúwa.
Ó dáa. Ó wá dàbí collabo.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe collabo bàbá àtọmọ, àbí?
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Àkọ́bí yín tẹ̀sán, ó tó bí ọmọ ọdún mélòó?
Ó ti tó ọmọ ọdún 15 báyìí.
Ó ti tó.
Bẹ́ẹ̀, ó máa pé ọmọ ọdún 15.
Mo fẹ́ rò pé, à, ṣé ẹ̀ tún mọ iye ọmọ ọdún?
Ó máa pé ọmọ ọdún 15 ní inú oṣù kọkànlá.
Ẹ sì jọ ń kọrin.
Bẹ́ẹ̀.
Ẹ jọ ṣe album ẹlẹ́ẹ̀kejì.
Bẹ́ẹ̀ni.
Ní year wo nìyẹn jáde?
A ṣe ní year two thousand and, a gbé jáde ní year 2016.
2016.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì jọ ṣe ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹ gbé yẹn jáde ní?
A gbé yẹn jáde ní 2019. Ìyẹn audio, a gbé fídíò ẹ̀ jáde lọ́dún yìí.
Ẹ gbé fídíò yẹn jáde lọ́dún yìí. Kí ni àkórí ìyẹn?
Àkórí tẹ́lẹ̀kẹta yìí ni Ijó Dáfídì.
Ok, ìyẹn ni Ijó Dáfídì yìí.
Ìyẹn ni Ijó Dáfídì.
A ti ń gbọ́ pé ẹ̀ ń kọrin, ẹ̀ ń kọrin láti ìgbà tí ẹ ti dé, a sì tí ì gbọ́ ohùn yín. Bóyá kí ẹ jẹ́ ká gbọ́ ohùn yín ní ìṣẹ́jú díẹ̀ ká tó tẹ̀síwájú nínú àwọn ọ̀rọ̀ tá à ń sọ.
Alágbàwí mi, ìwọ ni mo máa yìn o. Ìwọ nìkan ṣá ló lè gbọ́ ọpẹ́ mi.
Bẹ́ẹ̀ni.
Nígbì mo wò lé ayé mi bó ti rí, Ọlọ́run, ẹ má sẹ́nìkan tó lè gbọ́ ọpẹ́ mi.
Bẹ́ẹ̀ni.
Ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run òdodo. Ohùn ẹni tó ń kọjá nínú iná. Ìgbín ní kí awúwo máa ṣe é gbé.
Bàbá mi ní jẹ́ báwọn.
Akọ̀mátìkà lẹ́yìn o. Ọ̀gbàgbà tí ń gbára àdúgbò àdúró tì ní gbọ̀ngbọ̀n.
Ó ga. Ohùn yín ṣe wá ń dún bí ohùn bàbá mi kan. Kí Ọlọ́run bá bá fi ọ̀run máa kẹ́ wọn. Bàbá Àrà, kí ló dé tí ohùn yín ń dún bí ohùn tí wọn báyìí?
Nǹkan tí gbogbo àwọn èèyàn ń sọ nìyẹn. Dó mo ti ń kọrin kó tó di pé wọ́n ṣaláìsí. But mi ò rí wọn rí, mi ò gbúrò wọn rí. So àwọn kan tó ń rí mi, torí gbogbo ìgbà tí mo wà ní Ṣàgámù gbà yẹn, gba àwọn èèyàn tó ń rí mi náà sọ pé, "Ah, orin ẹ dàbí ẹnìkan tá a bá pàdé ní church báyìí báyìí báyìí." So gbogbo ìgbà yẹn náà, bàbá náà ṣẹ̀ṣẹ̀ ń, àwọn náà ṣẹ̀ṣẹ̀ ń jáde díẹ̀díẹ̀ gbà yẹn. So òun ní, ah, oore ọ̀fẹ́ ni o, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ o. Kì í ṣe pé agbára mi tàbí àwòkọ́ṣe. But ìgbà tí àwọn èèyàn ti wá ń mú focus mi sí ọ̀dọ̀ wọn, ó jẹ́ kí n wò pé, ah, ẹ jẹ́ kí n máa gbọ́ késẹ̀tì wọn. Pé tó bá jẹ́ pé the same voice la jọ ní, ẹ jẹ́ máa gbọ́ késẹ̀tì wọn. So ohun tó jẹ́ kí mo tún fi tiwọn náà develop ara mi.
Ẹ tún fi tiwọn develop ara yín
Mo tún fi orin wọn yẹn náà, mo tún fi ń develop ara mi.
Tèmi tiẹ̀ fẹ́ béèrè pé nígbà táwọn èèyàn ti ń sọ rí pé à ń kọrin bí bàbá Àrà o, ń kọrin bí bàbá Àrà, ẹ̀yin wá wò pé kẹ́yìn rọra yà bàrà díẹ̀ kó má dàbí ìgbà tí ẹ
Tá à ń ṣe àwòkọ́ṣe.
Tàbí tẹ́ bá kọrin 10, wọ́n máa sọ pé tí wọ́n fi sọ pé Daniel Aralamọ̀ ló kọ, gbogbo èèyàn tó bá ń gbọ́ yóò pé, "Ah, ah, ìgbà wo ni bàbá Àrà ṣàwo yìí kó tó kú?"
Ẹ ló fi jẹ́ pé tá a bá ti gbé àwo jáde, a máa ń gbìyànjú láti ṣe fídíò ẹ̀.
Because mo gbìyànjú láti yàbàrà gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ yẹn. Èmi náà mo ti gbìyànjú ẹ̀, but mo ṣàkíyèsí àti pé ohun tí mò ń gbọ́ ni pé dúró níbi tí mo fi ẹ́ sí. Tòótọ́, ohun lè jọra, ọgbọ́n ò ní jọra. Ohun lè jọra, ojú ò ní jọra. Ohun lè jọra, ògo ò ní jọra.
Ògo ò ní jọra. Mo mú eléyìí ò dání. Àlejò mi, ẹ̀ àsìkò wa ń sáré, a fẹ́ tún lọ dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí ká tún fẹsẹ̀ rajó ńlé. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò ká fẹsẹ̀ rajó?
Kò sórí kankan náà tá a wò náà ju orí ijó Dáfídì náà lọ.
Ijó Dáfídì, ká tún tẹ̀síwájú.
Ẹ já tẹ̀síwájú nù ijó Dáfídì ká tún ká tún wò díẹ̀ mẹ́.
nínú ijó Dáfídì, ká tún wò díẹ̀ sí Ẹ ò ẹ̀yin aráalé, àlejò mi ní orin ijó Dáfídì ó tó ìṣẹ́jú mélòó?
Ah, orin track mẹ́rin ló wà ńbẹ̀, but ijó Dáfídì gangan, èyí tó gbé ijó Dáfídì jáde gangan, ó máa tó bí 15 minutes.
Minutes. Ẹ̀hẹ́n.
So ó máa ṣe é wò, ó dẹ̀ máa tún ṣe é jó sí, torí àlùjó lè yá jó ń bẹ̀.
Dáa. Àlùjó ni.
Àlùjó gan ni.
Dáfídì tiẹ̀ fẹ́ràn láti máa jó dáadáa.
In fact, In fact.
Bá mi nù. Àlejò mi ní ká sì tẹ̀síwájú nínú ijó Dáfídì tá à ń wò lọ lẹ́ẹ̀kan, ká sì tún fi ẹsẹ̀ rajó. Ẹ kú kalẹ̀, ẹ má ti lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo sọ fún alẹ́ kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, àlejò mi tá jọ ń jíròrò lóòrọ̀ ẹ̀ní, wòlíì àti ajíhìnrere Daniel Arálàmù. Ẹ̀hẹ́n, àwọn náà la jọ ń jíròrò láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò ilé ní. Àlejò mi, ẹ kú kalẹ̀, ẹ̀rọ àṣà, mo sì ṣe yín ní àlejò. Ṣé kìí ṣe pé ẹ̀ ń bínú ni?
Ah, rárá.
Ẹ̀hẹ́n, ṣeun gan ni.
Àwa wájú Olúwa ni.
Ah, Olúwa á gbọ́ àdúrà wa lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹ à ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan tí ẹ sì ń dá wa lẹ́kọ̀ọ́ náà bá ti ń sọ̀rọ̀ síwájú àti síwájú sí iṣẹ́ orin. Nígbà tí ẹ ti wá mú ní ọ̀kúnkúndùn, tí ẹ ti gbà pé ìpè ni láti bí ọdún 7 sẹ́yìn, kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé nídìí ẹ̀ bóyá tó ti dàbí àdojúkọ náà?
Oríṣiríṣi nǹkan la bá pàdé, because ó dà pé bí orúkọ yẹn ṣe ń jáde sí, Àrà Lọ́mọ. Bí orúkọ yẹn ṣe ń jáde sí, bẹ́ẹ̀ là ń rí àwọn ìdojúkọ kọ̀ọ̀kan. Ara àwọn kan náà tán dìde pé àwọn jẹ́ Àrà Lọ́mọ. Ara àwọn ìdojúkọ kan nìyẹn, wọ́n wá ń ṣì wá gbé síra wa, ṣì wá mú síra wa.
Kábíyèsí.
But àwọn tó ti mọ̀ wá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, láti ìgbà tá a ti bẹ̀rẹ̀, àwọn yẹn mọ̀ wá, wọ́n dẹ̀ ń ṣe kíni, wọ́n dẹ̀ ń gbìyànjú láti jẹ́ kó yé àwọn tó ń bọ̀ lẹ́yìn pé bàbá yín lẹ́ni.
Bàbá yín ni o.
So ara àwọn ìdojúkọ kan ni. Ìdojúkọ kejì ni pé kò fi gbogbo ìgbà sí olùrànlọ́wọ́. Kò sí gbogbo ìgbà, even láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí, olùrànlọ́wọ́ wọn wà púpọ̀, aláàánú wọn wà púpọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gẹ́gẹ́ bí ohun tí mo sọ lẹ́ẹ̀kan, a gbàgbọ́ wípé ohun gbogbo nígbà àtàkókò wà fún. Tí olùrànlọ́wọ́ bá dìde nígbà yẹn, tí èèyàn bá sáré jáde, ó ṣeé ṣe kéèyàn sáré wọlẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ṣùgbọ́n ìgbà àtàkókò tólúwa fẹ́ kí á jáde náà, òun náà ni a jáde. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ogun ti bọ́ sẹ́yìn. Gẹ́gẹ́ bí o nínú tíráàkì kan tí ó wà nínú ijó Dáfídì yẹn, tí a bá débẹ̀, mo ti borí ogun, mo ti borí ogun, ogun tọ́ta ń gbé máa ní dọ́dọ̀ mi, èmi ti borí. Ta ni mo lè fi jọ láyé tí wọn ò ní gbógun tì? Ta lẹni tí ó ṣe rere tí ó ní rí nǹkan wí?
Bẹ́ẹ̀ ni, kò sí.
Ta lẹni tó lógo láyé tí wọn ò ní pọ́n lójú òye? Mo ti borí ogun, mo ti borí ogun, èmi ti borí. So ogun dìde sí wa, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti di àfìsẹ́yìn tí egun fi sọ. Ah, nípa oore ọ̀fẹ́ Jésù Olúwa, mo mọ̀ pé òkè òkè lolúwa mú wa lọ.
Amen, amen. Láṣẹ Ọlọ́run, òkè náà lẹ́ẹ̀ máa lọ.
Àmín, àmín,
Oríṣiríṣi àdojúkọ ló wà. Èmi tiẹ̀ máa ń mọ̀ọ́mọ̀ béèrè nítorí àdojúkọ tiyín Ó máa yàtọ̀ sí àdojúkọ ti ẹlòmíì nídìí iṣẹ́ orin tàbí iṣẹ́ ìránṣẹ́ tàbí gbogbo iṣẹ́ pátápátá tí èèyàn bá ń ṣe. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí, àwọn àjọṣepọ̀ wo ló wà láàárín ẹ̀yin àti àwọn olórin ẹ̀mí ńlá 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 tó wà láwùjọ wa yìí?
Ẹ ṣé, Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ tó fún wa láti mọ àwọn olórin ńláńlá. Àjọṣepọ̀ tó dánmọ́rán ni ó wà láàárín wa. Àjọṣepọ̀ tó dánmọ́rán ni. Torí ní yíyà yìí, nígbà tá a ṣe Ijó Dáfídì concert tá a ṣe, tó jẹ́ ẹlẹ́ẹ̀keje irú ẹ̀, màmá wa, Màmá Ọpẹ́lọpẹ́ Anointing, àwọn ni wọ́n wà lórí ìjókòó tí wọ́n sì jẹ́ ọ̀kan gbòógì. Ní 2019, bàbá mi Evangelist B. Samuel, àwọn wà lórí ìjókòó ńgbà náà. Màmá Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù, Lady Evangelist Rachel Olúbùkọ́lá Akíndé Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù, ààrẹ ọlọ́pẹ́, tèmi jẹ́ ọ̀tún wọn. So àwọn náà wà lórí ìjókòó.
Ẹ̀yin ni ọ̀tún ààrẹ ọlọ́pẹ́.
Bẹ́ẹ̀ ni. So, àwọn wà lórí ìjókòó ńgbà náà. Bàbá Àràtù ní fi ṣe ohun ara, àwọn náà wà ní orí ìjókòó àtàwọn olórin ẹ̀mí tí wọ́n pọ̀, Tọ́pẹ́ Flourish, gbogbo àwọn olórin ẹ̀mí pátápátá, àárín wa dánmọ́rán gan ni.
Wọ́n pọ̀ Dánmọ́rán.
Kò sí wàhálà, kò sí gbọ́nmi sí omi láàárín wa.
Olúwa ṣeun. Gbogbo ìgbà ẹ̀yin ẹ sì rántí pé olóòtú ètò ìjíròrò òwúrọ̀ náà káwọn náà wá bá yín jókòó síbẹ̀.
Lágbára Ọlọ́run, ní ọdún tó ń bọ̀, officially, mo yín invite olóòtú. Màá wá mú lẹ́tà wá. Màá mú lẹ́tà wá lágbára Ọlọ́run lọ́dún tó ń bọ̀.
A mọ̀ retí. A mọ̀ retí yóò bá wa láyọ̀ àti láyọ̀, lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run. Àmín lórúkọ Jésù. Àmín Jésù Olùgbàlà.
Iṣẹ́ ìránṣẹ́ ijó Dáfídì yìí, ṣé ọdọọdún lẹ máa ń ṣe?
Ìyẹn ni t'Olúwa sọ pé every year ní ká máa yin òun, ní kí n máa gbé, ní máa tẹ́ pẹpẹ yìn sílẹ̀ fún òun ní ọdọọdún láti máa yin òun.
Ó ti wá tó bí mélòó tẹ́ ti ṣe?
Ẹlẹ́ẹ̀keje lélẹ̀.
Ìkeje.
Bẹ́ẹ̀ ni. Tí n bá dẹ̀ ń yìn, wọ́n máa ń jó bí Dáfídì ni, máa yan aṣọ lẹ̀ ni. Àwọn èèyàn tó ti mọ̀ ti mọ̀ pé tí n bá ti ń yin Ọlọ́run níjó Dáfídì o, máa bọ́ aṣọ lẹ̀, máa sì yíra. Kò sí irúfẹ́ aṣọ bó ṣe wù kó ṣe pọ̀ tó tàbí kó ṣe lówó lórí tó, máa fi yíra níwájú Ọlọ́run nínú ekuru ni. Máa fi yìn fún oore tó ṣe nínú ayé mi.
Oore tó ṣe, ẹnu ọpẹ́ yín ò sì ní kan.
Àmín lórúkọ Jésù Olùgbàlà.
Lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ jẹ́ ń bèèrè eléyìí lọ́wọ́ yín. Kí ni àwọn nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí, gẹ́gẹ́ bí olórin ẹ̀mí?
Ohun tí mò ń ṣiṣẹ́ lé lórí, ṣé ní ti orin àbí?
Nídìí iṣẹ́ orin.
Ohun tí mò ń ṣiṣẹ́ lé lórí nídìí iṣẹ́ orin.
Tá ń retí.
Olúwa fún mi lórin kan ní ọdún yìí tó ti ń fún mi lórin yẹn pé kí n gbé jáde, òun ní Ọba Fìgbà Dára. Olúwa sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó fi coronavirus ṣe. Ó sọ àwọn nǹkan tí ń fi ìgbà gbogbo ṣe. So gbogbo ẹ̀ ló wà nínú orin tí ó ń bọ̀ lọ́nà yìí tí a ṣẹ̀ṣẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ gbà á sílẹ̀ lẹ́nu mi tí wọ studio lórí.
Ẹ tí wọ studio. Ṣé ẹ gbọ́, kò sí copyright o? Torí ẹ ni mi ṣe ní kàn kọ́. Bẹ́ẹ̀ bá lọ jí lyrics òun mú, ẹ rí nǹkan tí ń ṣe fún yín. Ẹ kú àtótónu. Nídìí iṣẹ́ ìránṣẹ́ ńkọ́, ṣé ó ní àwọn nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́?
Ohun tí à ń ṣiṣẹ́ lé lórí níbi ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ wa ni pé a fẹ́ kọ́ ìjọ wa. Mo dẹ̀ gba Ọlọ́run gbọ́ wípé kó tó tó àkókò yìí ọdún tó ń bọ̀, Olúwa ó ti bá wa parí ẹ̀. Olúwa ó ti bá wa yanjú ẹ̀.
Àmín láṣẹ Ọlọ́run ọba. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń rò lọ́kàn, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run máa ṣe lórúkọ Ọlọ́run. Ẹ jẹ́ ní kí ẹ gba àwọn ọmọ olórin ẹ̀mí ní àmọ̀ràn kékeré kan. Ẹ bá mi gba àwọn olórin ẹ̀mí lámọ̀ràn kékeré kan láti ọkàn yín.
Àmọ̀ràn tí mo lè gba àwa olórin ẹ̀mí, òun ni pé ká gbà láti ọwọ́ Ọlọ́run ká tó fi fún àwọn ènìyàn. Ohun tí ó dùn mí púpọ̀ nínú iṣẹ́ orin àkókò yìí ni pé a ti wá ń ṣe copyright pẹ̀lú àwọn olórin ayé.
Ohun tí àwọn olórin ayé ń ṣe là ń gbé wọnú ìjọ lónìí. Ó dẹ̀ ń dùn Ọlọ́run, nítorí pé ó mú ọkàn àwọn ènìyàn kúrò lọ́dọ̀ Ọlọ́run, ó mú ọkàn àwọn èèyàn lọ sọ́run àpáàdì. Kò dìgbà téèyàn bá ṣẹ̀ṣẹ̀ sọ kéèyàn tó mọ̀ pé orin tí lágbájá báyìí báyìí ń kọ nínú ṣọ́ọ̀ṣì, orin ọ̀run àpáàdì ni.
Kábíyèsí.
Because àwọn orin ẹ̀mí dó, mo mọ̀ pé orin ẹ̀mí wà ń bẹ̀, ayé ò ní fẹ́ gbọ́, kò ní tà, ṣùgbọ́n tákòkò bá tó fún orin ẹ̀mí láti tà, yóò tà. But ohun tí mo fẹ́ sọ ni pé gbogbo àwa olórin ẹ̀mí pátápátá, ẹ jẹ́ ká gbà láti ọ̀dọ̀ Ọlọ́run. Ìyẹn àkọ́kọ́. Ẹ̀ẹ̀kejì ni pé ẹ jẹ́ ká fi àdúrà ṣe ọ̀rẹ́ wa àti ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run tó bá ti jórin ẹ̀mí là ń kọ, àdúrà àti ọ̀rọ̀ Ọlọ́run ò gbọ́dọ̀ yọ kúrò nínú ohun tí Ọlọ́run bá fún wa. So àmọ̀ràn tí mo lè gbà wá nìyẹn: ká jẹ́ aládùúà, ká sì jẹ́ni tí ń ka ọ̀rọ̀ Ọlọ́run, ká sì jẹ́ kọ́rọ̀ Ọlọ́run ó pọ̀ nínú ọ̀rọ̀ orin wa.
Ká jẹ́ aládùúrà, ká sì jẹ́ ẹni tó ń ka ọ̀rọ̀ Ọlọ́run. Ìmọ̀ràn rẹ̀ fún gbogbo àwa olórin ẹ̀mí tá a wà nílé pátápátá. Ká má jẹ́ kó jẹ́ competition láàmọ̀ ṣe lójoojúmọ́. Kẹ̀sì mọ́ jẹ́ ó jẹ́ torí lágbájá tí ń kọrin ẹ̀mí lẹ́yìn náà ṣe fẹ́ kọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ máa gbà lọ́wọ́ Ọlọ́run. Ká kọ́kọ́ gbà lọ́wọ́ Ọlọ́run. Mo rí ẹyọ kan yẹn, mo mú un dání. Mo sì fi sọ́wọ́ òsì pàápàá, a ní fi jẹun. Àlejò mi, ẹ ṣeun gan ni nítorí pé mo ti ẹ̀ pè yín wá sórí ètò ìjíròrò òwúrọ̀, ẹ sì jẹ́ mi. Ṣé tí mo bá tún pè yín lọ́jọ́ mi, ṣe máa dáhùn ṣá?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Jésù Olúwa.
Ṣé ẹ ṣèlérí fún wa pé ọmọ yín tẹ ní ẹjọ́ wọn ń ṣe collabo, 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 ṣé ẹ bá wa mú òun náà wá sí orí ètò lọ́jọ́ kan tí ó wá bá wa sọ̀rọ̀, tí ó wá bá àwọn ọ̀dọ́ làǹgbà bí akẹgbẹ́ tí ẹ̀ náà sọ̀rọ̀?
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Ó dáa, a mọ̀ retí yín ní kò pẹ́ kò pẹ́.
Lágbára Ọlọ́run. Ó dáa.
Ẹ jẹ́ ń fún yín ní àǹfààní yẹn, bá mi ṣe àfihàn gbogbo ibi tí àwọn ará ilé tí wọ́n ti lè bá yín pàdé lórí Facebook o, lórí Instagram o, lórí YouTube o, gbogbo ibi tí wọ́n ti lè bá yín pàdé, bóyá àwọn tó ní ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n sì fẹ́ bí yín, gbogbo àwọn ètè mi ò rántí, tàbí àwọn tí wọ́n fẹ́ pè yín pé àwòlí ẹ gbàdúrà fún wa, àbí àwọn tí wọ́n fẹ́ sọ pé ẹ wá bá wa náà kọrin nínú ìjọ wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ah, Facebook page mi ò ní Ọ̀tún Ààrẹ Daniel Aralọmọ. So then mo ní one, mo ní two. Mo dẹ̀ tún ní group tí mo ti máa ń gbàdúrà fáwọn èèyàn, which is Daniel Aralọmọ Outreach Ministry.
Daniel Aralomo Outreach Ministry.
Bẹ́ẹ̀ni.
Lórí Facebook.
Lórí Facebook. So lórí Instagram, Official Aralọmọ 001.
Official Aralomo 001.
Bẹ́ẹ̀ni.
Lórí Instagram.
So, lórí Instagram.
Lórí YouTube ńkọ́, ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí?
Lórí YouTube, Bàbá Aralọmọ TV.
Bàbá Aralomo TV.
TV, bẹ́ẹ̀ni.
Ó dáa. Gbogbo bí tí ẹ ti lè bá àlejò mi pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa. Tẹ́yin bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ ṣe fẹ́ bá wọn sọ, ẹ tara ṣàṣà, kẹ́ ẹ tẹ àtẹ̀jíṣẹ́, kẹ́ ẹ tẹ̀ ṣọwọ́ sí wọn. Ẹ yá kí n sọ pé, Bàbá Aralomo, ẹ máa gbáradì nítorí ọ̀rọ̀ àṣẹ lẹ́sọ̀ sínú ayé àwọn ọmọ èèyàn tá fi kásẹ̀ sínú ayé gbogbo ojú tó darapọ̀ mọ́ wa léni. Ṣùgbọ́n ẹ jẹ́ kí èmi náà máa fi eléyìí dágbére fún gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí. Oníyán ṣe, ọlọ́kà ṣe. Gbogbo yín tí ẹ bá wa jẹ ètò tẹni, gbogbo yín la kí pé ẹ ṣeun gan ni tí ẹ gbà wá bá a ṣe rí. Ẹ ti mọ̀ pé ìgbádùn tí yín náà ló jẹ àwa lógún nínú ilé agodo tí wá ń bí. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé lórí Facebook, lórí Instagram, lórí YouTube @Ọ̀nàbàjọ Ọláwálé. Tí wá jórí Kaftan TV Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo social media handle wa pátápátá. Gbogbo ẹ̀ náà la máa rí tá sì máa dá yín lóhùn. Bí mo ti wá ń sọ wípé ire àtayọ̀ náà ni kí n tún fi pàdé yín lóòrọ̀ ọ̀la. Ẹ jẹ́ ń fún ìránṣẹ́ Ọlọ́run Daniel Aralomo láàyè ìṣẹ́jú kan kí wọ́n fi sọ̀rọ̀ àṣẹ sínú ayé wa, ká máa fi ìyẹn náà sọ pé ó dàbọ̀, ó dìgbà kan náà.
Gbogbo ẹ̀yin ojú tí ẹ̀ ń wò wá, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, agbára àti àṣẹ Ọlọ́run yóò máa bá yín gbé.
Àmín Jésù.
Mo wí ní orúkọ Jésù Olùgbàlà, ẹ ò ní ṣòfò lọ́dún yìí.
Àmín.
Gbogbo ohun tí à ń pè ní ìbànújẹ́, lórúkọ Jésù Olùgbàlà, kò ní tọ́ sí ayé yín.
Àmín Jésù.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, lórúkọ Jésù, ọ̀nà máa là fún yín.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ Kaftan TV, lórúkọ Jésù Olùgbàlà, ẹ máa rọwọ́ yọ.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ẹ máa rí ṣe.
Àmín.
Ilé-iṣẹ́ Kaftan TV, lórúkọ Jésù, kò ní jóná.
Àmín.
Agbára àti àṣẹ Ọlọ́run, lórúkọ Jésù, yóò máa bá yín gbé.
Àmín.
Àṣẹ láti gbé yín ga jù báyìí lọ, lórúkọ Jésù, Olúwa yọ̀ǹda rẹ̀ fún yín.
Àmín.
Mo wí lórúkọ Jésù, gbogbo ẹ̀yin òṣìṣẹ́ nínú iléeṣẹ́ Kaftan TV, lórúkọ Jésù Gbàlà, mo pa á láṣẹ, ibi ò ní dé bá yín.
Àmín Jésù.
Wàhálà ìdààmú ò ní jẹ́ ìpín yín.
Àmín.
Ẹ ó máa ga sí i.
Àmín.
Ẹ ò ní wálẹ̀.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Àṣẹ gorí ẹ̀.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín,
Àmín lórúkọ Jésù.
Ẹ ṣeun bàbá ẹ bá ń jọ sàrà lẹ́kọ̀ọ́.
Olúwa ṣeun.
Ó dìgbà kan náà.
Ó dàbọ̀.
Bye bye.